Nítorí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé tó gba ìtúsílẹ̀, Tinubu fẹjọ́ Àtìkù sùn.
Aláròye máa wí o.
Ìjà àwọn olóṣèlú bíi ìjà orogún méjì nílé ọkọ ni, gbogbo ààyè tó bá ṣí sílẹ̀ ni wọn yóò máa sọ tí wọn yóò sì máa lò láti fi tako orogún wọn. Pẹ̀lú bí inú àwọn èèyàn ṣe ń dùn sí àṣeyọrí àgbáríjọpọ̀ àwọn ológun àti àwọn òṣìṣẹ́ elétò ààbò gbogbo tí wọ́n ṣiṣẹ́ takuntakun láti dóòlà ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ 45 tí wọ́n há sákóló àwọn ajínigbé agbébọn láti oṣù 2 sẹ́yìn, tí wọ́n sì rí kinní ọ̀hún ṣe délẹ̀ lọ́jọ́ Fúrádìe ọjọ́ 10 oṣù keje yìí, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló ti ránṣẹ́ ìkíní kú oríire sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtàwọn ọmọ ogun ilé wa. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń kan sáárá sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè. Wọ́n ń kí i kú àmójúbà àti àṣeyọrí àwọn àbọ̀dé ajínigbé náà. Àmọ́ bí òjò ìkíni yìí ṣe ń rọ̀ sọ́dọ̀ Tinubu tó, ó jọ pé ààrẹ ní àwọn èèyàn kan tó ń retí ìkíni tiwọn, ó sì ń kíyèsí àwọn tó ń fi ìkíni ránṣẹ́. Ó rí i pé táwọn ẹnì kọ̀ọ̀kan tóun retí kò tí ì sí níbẹ̀. Lára àwọn ẹni náà ni Alhaji Atiku Abubakar, olùdíje fúnpò ààrẹ tóun àti ẹ̀ jọ dupò lọ́dún 2023. Alàgbà Báyọ̀ Ọ̀nànúgà, tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ètò ìròyìn àti ọgbọ́n inú, ló gba orí ẹ̀rọ ayélujára rẹ̀ lọ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 11 oṣù kẹfà yìí láti pe àfiyèsí gbogbo èèyàn sí ohun tí Àtìkù ṣe àti láti fẹjọ́ rẹ̀ sùn. Ọ̀nànúgà gba ẹnu ọ̀gá rẹ̀ sọ̀rọ̀, ó ní: "Ṣé ẹ rí i, ó ti fẹ́rẹ̀ẹ́ tó wákàtí 18 báyìí o tí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé ìjọba ìbílẹ̀ Oríire àtàwọn olùkọ́ wọn ti gba òmìnira. Àtíkù Abubakar kò tí ì rí i pé ó yẹ kóun bá Tinubu àti ìjọba àpapọ̀ yọ̀, kó sì tún dáwọ̀ọ́ ìdùnnú pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò àti àwọn tí wọ́n jí gbé tójú wọn ti rí màbo ọ̀hún. Bẹ́ẹ̀ ṣáájú àkókò yìí, níṣe ni Àtìkù ń sọ ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé náà di pàṣán tó fi ń na ìjọba, tó sì ń lò ó láti ṣe ìpolongo ìbò léraléra látìgbà tí ìṣẹ̀lẹ̀ burúkú náà ti wáyé lọ́jọ́ 67 sẹ́yìn. Ní báyìí tí àwọn tí wọ́n jí gbé náà ti jáde, níṣẹ́ lórí ìkànnì Àtìkù lórí ẹ̀rọ ayélujára dákẹ́ fẹ́m láì wí kinní kan, kò tiẹ̀ sọ̀rọ̀ sí i, kò sì gbóríyìn fún ẹnìkan." Ọ̀nànúgà kò fi mọ́ bẹ́ẹ̀ o, ó tún sọ ohun tó ṣeé ṣe kó fà á tí oníjà rẹ̀ yìí kò ṣe tí ì fi sọ̀rọ̀. Ó ní: "Bóyá olùdíje fúnpò ààrẹ tí kì í rẹ̀ yìí ń dúró pé kí ìròyìn aburú kan ṣẹlẹ̀ ní kó lè rí nǹkan tí yóò tún fi tako ìṣèjọba Tinubu. A dúpẹ́ lọ́wọ́ Peter Obi ní tiẹ̀, òun ṣáà tiẹ̀ sọ̀rọ̀, ó ní ká lọ́ọ́ ṣe ìdúpẹ́, bó tiẹ̀ jẹ́ pé òun náà kò gbóṣùbà fún ààrẹ wa." Báyìí ni Ọ̀nànúgà kọ ọ̀rọ̀ rẹ̀ ọ̀hún, tó sì gbé fọ́tò Àtíkù Abubakar níbi tó ti lejú koko kan báyìí sí i. Oríṣiríṣiì èsì ọ̀rọ̀ làwọn èèyàn fi fèsì padà lórí ọ̀rọ̀ tí Ọ̀nànúgà sọ yìí. Ẹnìkan ní: "Àgbáàyà ni ẹ́ ò Báyọ̀, bẹ́ẹ̀ ni ìrònú ẹ̀ sì kúrú púpọ̀. Èwo ni nǹkan tá a fẹ́ẹ́ máa gbàlù gbàjọ sí nínú ìtúsílẹ̀ àwọn ọmọ ọlọ́mọ yìí? Ohun tí ò tiẹ̀ yẹ kó ṣẹlẹ̀ rárá ni pẹ̀lú ipò tí Nàìjíríà wà." Ọ̀gbẹ́ni Peter ní: "Ẹ gbọ́ ọ̀rọ̀kọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí ń sọ jáde, kéèyàn máa fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ja ìjà òṣèlú àti ìpolongo ìbò. Dídáàbò bo aráàlú ní nǹkan tó kéré jù tó yẹ kíjọba gidi pèsè. Má sì gbàgbé pé wọ́n bẹ́ tíṣà kan lórí nínú ìṣẹ̀lẹ̀ yìí o." Ẹlòmíín tún sọ pé: "Tó ṣé nítorí àtiṣe òṣèlú lẹ ṣe yọ àwọn ọmọléèwé wọ̀nyí jáde ni? Ṣé ohun tó fẹ́ẹ́ sọ fún wa nìyẹn? Àbí èwo ni tí wọn ò kí Tinubu nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ó dàbí ẹni pé àwọn tó ń fẹ̀sùn kan ìjọba àpapọ̀ pé ọwọ́ wọn wà nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí, ẹ̀sùn náà ti ń jọ òótọ́ bọ̀ díẹ̀díẹ̀ o. Ó dàbí ẹni pé nítorí àwọn alátakò lẹ ṣe ń ṣe èyí tẹ́ ń ṣe yìí," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.